Jésù Kristi fi ìyàtọ̀ sáàrin àwọn nǹkan tó ṣe pàtàkì nínú òfin àti nǹkan tí ò ṣe pàtàkì. Nítorí náà, kí ni Jésù Kristi sọ pé ó ṣe pàtàkì? Òun náà ni ìdájọ́, àánú àti ìgbàgbọ́. Nǹkan tí
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo. A gbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín àti àánú yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí pé ẹ pè wá ní ọmọ yín. A dúpẹ́ nítorí wípé àǹfààní ńláǹlà ló jẹ́ láti lè jẹ́ olùgbọ́ àti olùkọ́ ọ̀rọ̀ yín. Olúwa gbé yín ga, yìn lógo. Olúwa, gbàdúrà kí bá ṣe ń lọ ní ọ̀rọ̀ yín báyìí, Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké. Olúwa, ẹ la ọ̀rọ̀ yín yé wa. A ò fẹ́ gbọ́ láti inú ọgbọ́n orí ènìyàn, ṣùgbọ́n a fẹ́ kí ẹ̀mí Ọlọ́run ó fún wa ní ìṣípayá láti lè jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa dáadáa. Olúwa, gbàdúrà wípé kẹ́ ẹ ṣí ojú ọkàn wa o, kẹ́ ẹ jẹ́ kí òye ọ̀rọ̀ yín kí ó rinlẹ̀, kí ó gbilẹ̀ ní àyà wa, àti kí a lè rìn déédéé nínú ìfẹ́ yín nípasẹ̀ ọ̀rọ̀ náà. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú ní ẹ̀kọ́ wa. Òní ní ẹ̀kọ́ ìkẹrìndínlógójì lábẹ́ àkórí ẹ̀kọ́ tá a pè ní àlàyé ìwé Galatia lẹ́sẹẹsẹ. A ti ń bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí láti oṣù kínní. Nítorí náà a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Ní bí ọjọ́ mélòó kan ní ìsìn, nǹkan tí mo ti ń bá wa sọ, òun náà ni ìyàtọ̀ tó wà láàrin ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì àti ẹ̀sìn àwọn Júù, àti nǹkan tá à ń pè ní ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì gan. Èèyàn kan tiẹ̀ wà lọ́jọ́ kan tó sọ wípé, ó ní pé nǹkan tí ìtumọ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì bá jẹ́ sí ọ, ó ní yóò fi bí ìgbàgbọ́ rẹ bí ó ṣe lágbára tó, ó ní yóò fi hàn. Mo sì gbàgbọ́ pé òótọ́ ni, lóòótọ́ ni, nítorí pé nǹkan tí yóò jẹ́ rí ìrírí èèyàn gan nínú ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú Ọlọ́run, ó ní í ṣe pẹ̀lú nǹkan tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì tó bá túmọ̀ sí fún ènìyàn. Ìdí ẹ̀ nìyẹn tó fi yẹ pé ó yẹ ká máa ṣàlàyé dáadáa nípa ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, pé kí ni nǹkan gan tó túmọ̀ sí, àti pé jù bẹ́ẹ̀ lọ, ọ̀pọ̀lọpọ̀ wa tí a jẹ́ onígbàgbọ́ tó yẹ pé a ti gba Kristi lólúwa àti olùgbàlà wa, a máa ń bára wa ní ipò láti wàásù ìhìnrere Kristi, àti pé iṣẹ́ tí Jésù Kristi gbé lé wa lọ́wọ́ ni láti ṣe ìwàásù ọ̀rọ̀ rẹ̀. Tí a bá sì ń ṣe ìwàásù ọ̀rọ̀ rẹ̀, ara nǹkan tí ó máa jẹyọ òun ni wípé a ó ní àǹfààní láti dá àwọn ìbéèrè tó ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì. Nítorí náà, ojúṣe wa ni gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì láti kọ́ ẹ̀kọ́ nípa nǹkan tí ìgbàgbọ́ wa tó túmọ̀ sí, ká lè ṣàlàyé ẹ̀ fún àwọn tó bá ń bi wá léèrè, tàbí ká lè ní kí ìwàásù ìhìnrere Kristi àti ìkọ́ni tí Jésù Kristi rán wa láti lọ ṣe kó lè lágbára, kó sì lè ṣe iṣẹ́ tó wà ní ọkàn Ọlọ́run gangan fúnra rẹ̀. Ní ọjọ́ mélòó kan ṣe kí mo sọ fún wa wípé tá a bá ń ka májẹ̀mú láéláé, ó ní àwọn nǹkan tí ó jẹ́ wípé Kìrìsìtẹ́nì máa ń mú jáde nínú májẹ̀mú láéláé. Kò ń ṣe wípé bàbá ṣe ń ka májẹ̀mú láéláé yẹn, gbogbo nǹkan tí ó bá wà tó wà ńbẹ̀ pátápátá gẹ́gẹ́ bí iṣẹ́ ìsìn, gẹ́gẹ́ bí àṣà, òun náà ni a gbọ́dọ̀ máa ṣe. Rárá. Ṣé mọ̀ wípé Jésù Kristi gan sọ fún àwọn olùgbọ́ rẹ̀, ó ní pé nípa àṣà àtọwọ́dọ́wọ́ wípé wọ́n mú ọ̀rọ̀ Ọlọ́run ṣe di aláìlágbára. Yẹn ni pé wọ́n sọ ọ̀rọ̀ Ọlọ́run di aláìlágbára nínú ayé wọn nípa àṣà àtọwọ́dọ́wọ́. Àṣà àtọwọ́dọ́wọ́ tí Jésù Kristi ń sọ ńgbà yẹn, kò ní í ṣe pẹ̀lú àṣà tá à ń sọ ní ìsìn o, nítorí pé àwọn tó ń bá sọ̀rọ̀ ńgbà yẹn Júù ni wọ́n. Àwọn nǹkan tó pè ní àṣà yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yẹn náà, àwọn nǹkan tó yẹ pé wọ́n mú jáde nínú àwọn àkọsílẹ̀ Mósè gan náà ni. Nítorí pé gbogbo àwọn nǹkan tá a bá rí kànú májẹ̀mú láéláé kò ń ṣe bákan náà gbogbo ẹ̀ ṣe ṣe pàtàkì tó. Rárá, Jésù Kristi jẹ́ ká mọ̀ yẹn. Ẹ já lọ sínú ìwé Matthew orí 23, Matthew orí 23, a ó rí nǹkan tí Jésù Kristi sọ ńbẹ̀ nínú ẹsẹ̀ 23. Ó ní pé ègbé ni fún yín, ẹ̀yin akọ̀wé àti Farisí àgàbàgebè, nítorí tí ẹ̀yin ń gba ìdámẹ́wàá míǹtì àti ánísè àti kúmínì, ẹ̀yin sì ti fi ọ̀ràn tí ó tóbi jù nínú òfin sílẹ̀ láìṣe. Ìdájọ́, àánú àti ìgbàgbọ́ wọ̀nyí ni ó tọ́ tí ẹ̀yin ìbá ṣe láì fi ìyókù sílẹ̀ láìṣe. Ṣẹ̀rí báyẹn, ó ní pé ó sọ nípa àwọn ọ̀ràn tó tóbi jù lọ.
Nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní weightier matters, weightier matters of the law. Ìyẹn ni wípé gbogbo àwọn nǹkan tó wà nínú májẹ̀mú láéláé tó ó pè ní òfin, nítorí pé ọ̀nà mìíràn tàbáǹkà májẹ̀mú tuntun tí wọ́n fi máa ń tọ́ka sí májẹ̀mú láéláé nìyẹn. Wọ́n lè pè ní ìwé òfin, wọ́n lè pè ní ìwé òfin àti àwọn wòlíì, oríṣiríṣi orúkọ ni máa ń pè nígbà míì. Nítorí náà, nígbà tí Jésù sọ pé òfin, gbogbo májẹ̀mú láéláé ló ń tọ́ka sí, láti Genesis títí dé ìwé Málákì ló ń tọ́ka sí gẹ́gẹ́ bí òfin. Nítorí náà ó sọ wípé nínú òfin àwọn nǹkan kan wà tó jẹ́ wípé wọ́n tóbi jù, wọ́n tóbi jù. Àwọn ọ̀ràn wà tó ó pè wọ́n ní ọ̀ràn, matters. Àwọn ọ̀ràn wà tó jẹ́ wípé wọ́n tóbi ju àwọn mìíràn lọ. Ìyẹn ni pé àwọn nǹkan kan wà nínú òfin, nínú àwọn májẹ̀mú láéláé tó jẹ́ pé ó ṣe pàtàkì jù. Ó sì dárúkọ wọn, kí ó sọ nípa wọn, ó pè ní ìdájọ́, àánú àti ìgbàgbọ́. Ìyẹn nípa èyí Jésù Kristi fi ìyàtọ̀ sáàrin àwọn nǹkan tó jẹ́ wípé Ọlọ́run ní lọ́kàn, nǹkan tí Ọlọ́run ní lọ́kàn láti bá aráyé sọ nípasẹ̀ àwọn ìwé yẹn, yàtọ̀ sí àwọn nǹkan tó kàn jẹ́ bí àṣà àti ìṣe. Ó ní pé ẹ̀ ń san ìdá mẹ́wàá míǹtì, áníṣe, kúmínì, àwọn nǹkan yẹn, àwọn ohun ọ̀gbìn, àwọn ohun ọ̀gbìn tí wọ́n ní ní ilẹ̀ wọn nígbà yẹn nìyẹn, tó jẹ́ pé ilẹ̀ àwọn ọmọ Ísírẹ́lì láyé ìgbà yẹn tó jẹ́ pé wọ́n máa ń ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ àgbẹ̀, àwọn nǹkan tí Jésù Kristi tọ́ka sí yẹn. Ó ní pé wọ́n ń san ìdá mẹ́wàá àwọn nǹkan yẹn nítorí pé bí wọ́n ṣe máa ń san ìdá mẹ́wàá láyé ìgbà yẹn nìyẹn. Wọn kì í dáwó àwọn nǹkan ọ̀gbìn yẹn ní fún máa ń san ìdá mẹ́wàá. Kò ń ṣèyàn ni mò ń sọ lẹ́nu, kò ń sọ̀rọ̀ nípa ìdá mẹ́wàá torí pé mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ a máa ń béèrè nípa ìdá mẹ́wàá. Àwọn tá a bá fẹ́ mọ̀ nípa ìdá mẹ́wàá, a lè lọ sórí wẹ́bsáìtì wa www.ìdánilẹ́kọ̀ọ́bíbélì.org. Tá a bá lọ síbẹ̀, a ó rí ẹ̀kọ́ tí a pè ní ọrẹ àti ìdá mẹ́wàá. A ti ṣe ìkọ́ni tó jẹ́ wípé ó pọ̀ díẹ̀ lórí ẹ̀. A lè lọ wo àwọn ẹ̀kọ́, a lè lọ gbọ́ àwọn ẹ̀kọ́ yẹn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Nítorí náà kò ń ṣe ìdá mẹ́wàá ní ọ̀rọ̀ tí mò ń sọ lónìí. Nǹkan tí mò ń sọ òní wípé Jésù Kristi fi ìyàtọ̀ sáàrin àwọn nǹkan tó ṣe pàtàkì nínú òfin àti nǹkan tí ò ṣe pàtàkì. Nítorí náà kí ni Jésù Kristi sọ pé ó ṣe pàtàkì? Òun náà ni ìdájọ́, àánú àti ìgbàgbọ́. Nǹkan tí Jésù sọ pé ó ṣe pàtàkì jù nìyẹn. Nítorí náà àwọn nǹkan tó wà lọ́kàn Ọlọ́run tọ́lọ́run fẹ́ bá aráyé sọ nìyẹn. Nípasẹ̀ Jésù Kristi náà, nígbà tí Jésù Kristi dé, kí ni nǹkan tí Ọlọ́run ń bá aráyé sọ? Ọlọ́run á fi àánú rẹ̀ hàn. Ó fi àánú rẹ̀ hàn fún gbogbo aráyé nípasẹ̀ ta ni o? Nípasẹ̀ Jésù Kristi. Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo fún wa. Nítorí náà ìfẹ́ yẹn òun náà ni ìfarahàn àánú Ọlọ́run sí wa. Báwo ló ṣe farahàn báyìí ní ọ̀nà tó jẹ́ wípé a ní sọ wípé a mọ̀ nípa ẹ̀? Òun náà ni pé Jésù Kristi ó wá kú fún wa, ó gba ipò wa nínú ìdájọ́. A ó rí i pé ó sọ pé nǹkan tó ṣe pàtàkì jù òun ni àánú, ìdájọ́. Nítorí náà ìdájọ́ Ọlọ́run wà. Jésù Kristi gba ipò wa nínú ìdájọ́ yẹn nípasẹ̀ àánú Ọlọ́run. Nítorí pé àánú Ọlọ́run fi hàn láti gba Jésù Kristi láàyè láti gba ipò wa nínú ìdájọ́, kí ìdájọ́ yẹn ó má bàa tọ́ sí wa mọ́ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Nítorí náà nínú májẹ̀mú láéláé, tá bá ń ka májẹ̀mú láéláé, àwọn nǹkan tó ṣe pàtàkì jù nìyẹn. Ẹ jẹ́ kí n ka àwọn gbólóhùn kan fún wa nínú ẹ̀kọ́ tòní. A sọ wípé ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ ni kò mọ̀ wípé kì í ṣe kí a ka Bíbélì nìkan ló ṣe pàtàkì, bí kò ṣe bí a ṣe kà á. Bí kò bá ṣe wípé a mọ nǹkan tí Ọlọ́run ní lọ́kàn nípa ìṣípayá, nípa kíkọ́ Bíbélì, bí ìgbà tí ènìyàn bá ń ṣe àṣìkà Bíbélì ni. A ó rí i pé nǹkan tí a ti ṣàlàyé lánàá ni gbólóhùn tí mo sọ yìí wípé ọ̀nà tí a fi ń ka Bíbélì gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì ó yàtọ̀ sí ọ̀nà tí àwọn yòókù fi máa ń kà. Yẹn ni pé ó yàtọ̀ sí àwọn ọ̀nà tí àwọn Júù fi máa ń kà. Báwo làwọn Júù fi máa ń kà? Ẹ jẹ́ á sọ̀rọ̀ díẹ̀ nípa ẹ̀. Ẹ jẹ́ kí n tó kà láti yí báyìí. A sọ wípé ìgbàgbọ́ nínú Kristi náà ni ìgbàgbọ́ nínú Kristi náà ń lo òfin Mósè, ṣùgbọ́n nǹkan tí a mú jáde níbẹ̀ yàtọ̀ pátápátá. A kò ní ojúṣe láti ṣe àtẹ̀lé àwọn nǹkan tó wà nínú òfin náà láti máa ṣe wọ́n lọ́kọ̀ọ̀kan. Kristi ti mú wá sí ìmúṣẹ nípa ikú àti àjíǹde rẹ̀. Ìyẹn ni wípé àwọn kan, ẹ jẹ́ n ṣàlàyé gbólóhùn yìí torí pé gbólóhùn tó yẹ pé ó nílò àlàyé díẹ̀ ni. Sẹ́yìn pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá sọ wípé àwọn nǹkan tó wà nínú májẹ̀mú láéláé bí àwọn ẹbọ, bí àwọn ètùtù tó yẹ pé nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní ceremonial laws. Àyíká àwọn ceremonial laws yẹn wípé a ò nílò láti ṣe wọ́n, a ò nílò láti mú wọn ṣẹ. Ẹlòmíì máa ń sọ wípé ẹ kò rí bẹ́ẹ̀. A ní pé káwò dáadáa wípé Jésù Kristi sọ wípé òun wá láti mú òfin ṣẹ ni, wípé òun náà wá láti mú òfin ṣẹ ni. Ìyẹn ni pé Jésù ta fi ń ṣàwòkọ́ṣe wípé ṣe bóun náà mú òfin ṣẹ, wípé kí ló wá lóde tó jẹ́ wípé àwa sọ wípé a ò ní ojúṣe láti ṣe yẹn. Àsìtúmọ̀ náà ló fa tẹ́fì máa ń sọ bẹ́ẹ̀. Ìdí ẹ̀ ni wípé nígbà tí Jésù Kristi sọ pé òun wá mú òfin ṣẹ, kí ni Jésù ń sọ? Ó ní wípé ó ń sọ wípé àwọn nǹkan tá a ti kọ ṣáájú bí òfin, bí àsọtẹ́lẹ̀, bí àkọsílẹ̀, gbogbo àwọn nǹkan yẹn, ó ń sọ wípé wọ́n jẹ́ ìlérí ni, wọ́n jẹ́ ìlérí Ọlọ́run. Wípé wíwá tóun wá yìí, èròǹgbà òun, ìdí ẹ̀ tóun fi wá, òun ni kóun lè jẹ́ ìmúṣẹ àwọn ìlérí yẹn. Nítorí pé tá a bá pe nǹkan ní ìlérí, ìlérí jẹ́ nǹkan tó nílò ìmúṣẹ. Nítorí náà ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé nígbà tí Jésù Kristi tó mú àwọn nǹkan yẹn ṣẹ lọ́kọ̀ọ̀kan, nígbà tó dórí igi àgbélébùú, kí ló sọ? Ó ní pé ó parí. Ó parí yẹn túmọ̀ sí wípé ó wá sí ìmúṣẹ. Ìyẹn ni pé iṣẹ́ tí Jésù Kristi wá ṣe, ó ti wá sí ìmúṣẹ. Nítorí náà kò ń ṣe pé Jésù Kristi jókòó síbẹ̀ láti máa ka àwọn òfin Mósè lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé eléyìí ṣé mò ń ṣe, eléyìí ṣé mò ń ṣe, gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ ṣe ń rò. Rárá. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé àpẹẹrẹ àwọn tí a ní gẹ́gẹ́ bí àwọn tó yẹ kí Ọlọ́run lò láti ṣe àgbékalẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, àwọn àpòstélì Kristi, a ò rí nínú ẹ̀kọ́ wọn wípé wọ́n mú àwọn òfin yẹn ṣẹ ní ọ̀kọ̀ọ̀kan yẹn ní àwọn òfin Mósè yẹn rárá, nítorí pé a kò ń ṣe ojúṣe onígbàgbọ́. Ojúṣe onígbàgbọ́ òun ni láti rìn nínú ìgbàgbọ́ tó wà nínú Kristi, láti gbàgbọ́ nínú Kristi àti láti tẹ̀lé ìlànà rẹ̀. Ojúṣe onígbàgbọ́ nìyẹn. A ó tẹ̀síwájú bá wọ́n ṣe ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Àwọn tó wáyé pé báyà kò tí ì yé wa nǹkan tá à ń sọ yìí, yóò bẹ̀rẹ̀ sí yé wa dáadáa. Nítorí náà ẹ jẹ́ á ṣe sùúrù. Ẹ jẹ́ á wo ìwé Róòmù orí 10, ìwé Róòmù orí 10 ẹsẹ̀ 4. Òun náà sọ nípa nǹkan tá à ń sọ yìí. Ó ní nítorí Kristi ní òpin òfin sí òdodo fún olúkúlùkù ẹni tí ó gbàgbọ́. Ó sọ pé ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́, Kristi ní kíni, ó ní òpin òfin fún un. Òpin òfin túmọ̀ sí wípé gbogbo àwọn nǹkan tí òfin, àwọn àjàgà tó fi síni lọ́rùn láti máa tẹ̀lé, àwọn nǹkan yẹn ó wá sí ìmúṣẹ níwọ̀n ìgbà téèyàn bá ti ṣe kíni o, tó ti gbàgbọ́ nínú Kristi. Ó ní pé Kristi ní òpin òfin fún ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́ nínú Kristi, nítorí pé àwọn nǹkan yẹn àjàgà ni wọ́n. Mo ṣàlàyé ẹ̀rí nínú àwọn ẹ̀kọ́ tá a sì ṣe pé àjàgà ni àwọn nǹkan yẹn. Nígbà tí Jésù Kristi ń bá àwọn Júù sọ̀rọ̀, tó ń bá wọn sọ̀rọ̀, tó àwọn Júù tó wà ní sàkání rẹ̀, tó sọ wípé ẹ wá sọ́dọ̀ mi gbogbo ẹ̀yin tó ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wíwo lé lórí, èmi ó fún yín ní ìsinmi. Nǹkan tó ń sọ kò ń ṣe wípé ẹrù wíwo tá a dì lé wọn lórí kò ń ṣe nítorí pé àwọn ọ̀tá àwọn ayé wọ́n di ẹrù wíwo lé wọn lórí nípa ti ẹ̀mí, tàbí kí bóyá wọ́n ń sàsí wọn, kò ń ṣe nǹkan tí Jésù ń sọ nìyẹn. Tá bá kà dáadáa, kò ń ṣe nǹkan tó sọ débẹ̀ nìyẹn. Ó ń sọ nípa àwọn nǹkan tó jẹ́ wípé ó jẹ́ bí àjàgà fún wọn nítorí àwọn ojúṣe tí wọ́n ní lábẹ́ òfin láti tẹ́ Ọlọ́run lọ́rùn pẹ̀lú iṣẹ́ ọwọ́ ara wọn. Nítorí pé nípa agbára èèyàn a ò lè tẹ́ Ọlọ́run lọ́rùn. Nítorí náà àjàgà ni ẹrù wíwo, ni ẹrù tó wíwo ju agbára wọn lọ ni. Nítorí pé ó fún wọn ní ìlànà láti ṣe àwọn nǹkan kan, ṣùgbọ́n kò fún wọn ní agbára láti ṣe àwọn nǹkan yẹn. Nǹkan tó wà ní òfin Mósè nìyẹn. Ara àléébù tó wà nínú ẹ̀ nìyẹn. Ara àléébù tó wà nínú ẹ̀ ò ní wípé ó sọ fún àwọn èèyàn nípa ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ìwọ kò gbọdọ̀ ṣe báyìí, ìwọ gbọdọ̀ ṣe báyìí, ṣùgbọ́n kò fún wọn ní agbára láti ṣe. Nípa bẹ́ẹ̀ ó jẹ́ àjàgà, ó jẹ́ ẹrù wíwo. Ó ní pé ẹ wá sọ́dọ̀ mi gbogbo ẹ̀yin tí a ó ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wíwo lé lórí. Ó ní èmi ó fún yín ní ìsinmi. Nítorí náà ìyẹn ni wípé ìsinmi yẹn kò ń ṣe wípé èèyàn kan yóò sọ pé ẹ di ẹrù wíwo lé lórí o, nítorí náà ẹ jókòó, ṣùgbọ́n ẹ sì gbẹ́rù yẹn lórí o. Ìyẹn ò ń ṣe ìsinmi. Ìsinmi ni kékeré wọ́n gbé ẹrù yẹn kúrò lórí ènìyàn, kan sọ pé ó yá wá jókòó, ìyẹn ni ìsinmi. Nítorí náà ẹ tó bá ti wá sọ́dọ̀ Kristi, inú kí ló wá? Ó wá sínú ìsinmi. Ìsinmi kúrò ní abẹ́ àjàgà tó wà lọ́rùn rẹ̀ tẹ́lẹ̀. Kí ni àjàgà yẹn? Àjàgà yẹn ni àwọn òfin yẹn, àwọn ojúṣe ènìyàn, àwọn ojú, pàápàá jùlọ àwọn Júù, nítorí pé àwọn la fòfin yẹn fún, kò ń ṣe àwọn aláìkọlà bíi tiwa. Nítorí náà àwọn Júù yẹn wọ́n jẹ́ àwọn tó ní ẹrù wíwo tí a fi ẹrù wíwo lé lórí. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé àwọn oríṣiríṣi àwọn nǹkan tá à ń ka, àwọn nǹkan kan wà tó jẹ́ wípé àwọn ló ní í ṣe pẹ̀lú nítòótọ́, tó Pé àwọn ló ní í ṣe pẹ̀lú. Nítorí náà nígbà tí Jésù sọ pé ẹ wá sọ́dọ̀ mi ẹ̀yin tí ó ń ṣe tí a dẹrù wé lórí, nǹkan tó ń sọ nìyẹn. Ó wá sọ wípé ó ní àjàgà mi rọrùn, ìyẹn ni pé a ní ojúṣe mìíràn nínú ìbáṣepọ̀ pẹ̀lú òun. Ó ní àjàgà mi rọrùn, ẹrù mi sì fúyẹ́. Nítorí náà ìdí ẹ̀ tí ẹrù rẹ̀ fi fúyẹ́ kò ń ṣe wípé torí pé ẹrù yẹn ò pọ̀ tó èyí tí àwọn èèyàn ní tẹ́lẹ̀, ojúṣe táwọn èèyàn ní tẹ́lẹ̀ lábẹ́ májẹ̀mú láéláé, wípé ẹrù rẹ̀ kékeré báyìí ni, ṣùgbọ́n ẹrù yẹn pọ̀. Rárá, kò sọ bẹ́ẹ̀. Ó ní pé ẹrù mi fúyẹ́. Kí ló máa ń fà tí ẹrù fi máa ń fúyẹ́? Kò ń ṣe pé torí pé ẹrù ò pọ̀ nìkan, ṣùgbọ́n torí pé èèyàn ní agbára láti gbé ẹrù yẹn. Nǹkan tó máa ń fà tí ẹrù fi máa ń fúyẹ́ nìyẹn. Ẹ rí i pé ní ìsìn tẹ́wọ́ pé tẹ́ bá rí ẹrù kan tó bá gbé sílẹ̀, tá bá sọ pé ṣé ẹrù yẹn fúyẹ́ àbí ẹrù yẹn wíwo? Ó ní í ṣe pẹ̀lú agbára tá a ní láti gbẹ́rù yẹn. Tí ẹrù yẹn tó bá jẹ́ wípé a ní agbára gidi gan láti gbé ẹrù yẹn, á sọ pé ẹrù yẹn fúyẹ́ ni. Nítorí náà nǹkan tí Jésù ń sọ ni pé nínú ìbáṣepọ̀ pẹ̀lú òun, òun fún ènìyàn ní agbára láti ṣe nǹkan tó sọ pé ká ṣe. Àwọn nǹkan tó jẹ́ ojúṣe wa nínú ìgbàgbọ́ Kristi, nínú ìgbàgbọ́ nínú Kristi, Jésù ń fún wa ní ojúṣe láti ṣe wọ́n. Báwo ló ṣe ń fún wa ní, ló ń fún wa ní agbára láti ṣe wọ́n jàre? Báwo ló ṣe ń fún wa ní agbára láti ṣe wọ́n? Òun ni wípé nínú ìbáṣepọ̀ pẹ̀lú rẹ̀, à ń gba ìṣẹ̀dá titun, à ń di àtúnbí. Nínú ìṣẹ̀dá titun yẹn, òun ni a ti ní agbára, nítorí pé ìṣẹ̀dá ni. Ó ní pé ẹnikẹ́ni tó wà nínú Kristi, ó di ẹ̀dá titun, ó di ẹ̀dá titun. Nítorí náà nǹkan tó ń jẹ́ pé èèyàn ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run nípasẹ̀ Kristi, òun ni wípé ó di ẹ̀dá titun, ó di ẹ̀dá titun, ó di àtúnbí, ó di ẹ̀dá titun. Ẹ̀dá titun yìí ó ní agbára láti ṣe nǹkan tó jẹ́ ìlànà Ọlọ́run, ó ní agbára láti ṣe nǹkan tó jẹ́ ìfẹ́ Ọlọ́run. Ẹ̀dá titun ni. Nítorí náà ni Jésù sọ wípé àjàgà mi rọrùn, ẹrù mi sì fúyẹ́. A rí i pé Jòhánù gan sọ fún wa, ó ní pé àwọn òfin rẹ̀, ìlànà rẹ̀, ó ń sọ nípa ìlànà Kristi, ó ní pé kò nira, kò nira. Ó túmọ̀ sí wípé a ní agbára láti ṣe wọ́n. Nítorí náà ohunkóhun tá a bá kà nínú ọ̀rọ̀ Ọlọ́run tó jẹ́ ìlànà àwọn àpọ́stélì fún àwọn onígbàgbọ́, tó jẹ́ ìlànà tí Kristi fi lélẹ̀ fún wa láti ṣe, ẹ jẹ́ ká fojú ara, ẹ jẹ́ ká fi ojú yẹn wò wípé ó ti fún wa ní agbára láti ṣe àwọn nǹkan yẹn. Ọlọ́run ò kì í retí pé ká ṣe àwọn nǹkan tó jẹ́ pé kò fún wa lágbára láti ṣe. Táwa sọ pé báwo wá ní májẹ̀mú láéláé ńkọ́? Sẹ́ni májẹ̀mú láéláé, gbogbo àwọn ìlànà tí a fi sílẹ̀ fún wọn yẹn láti fi hàn wọ́n wípé wọn ò lágbára láti tẹ́ Ọlọ́run lọ́rùn nípa agbára tiwọn ni. Ẹ já lọ sí inú ìwé Róòmù, Róòmù orí 3. Ẹ já kà láti ẹsẹ̀ 21. Ó ní ṣùgbọ́n nísinsìnyí a ti fi òdodo Ọlọ́run hàn láìsí òfin, tí à ń jẹ́rìí rẹ̀ sí nípa òfin àti nípa àwọn wòlíì, àní òdodo Ọlọ́run nípa ìgbàgbọ́ nínú Kristi sí gbogbo ènìyàn àti lára gbogbo ènìyàn àwọn tí ó gbàgbọ́, nítorí kò sí ìyàtọ̀. Gbogbo ènìyàn ni ó sáà ti ṣẹ̀ tí wọ́n sì kùnà ògo Ọlọ́run. Sẹ́ni gbogbo èèyàn tó sáà ti ṣẹ̀ tí wọ́n sì kùnà ògo Ọlọ́run, gbogbo ènìyàn táwọn kí gbogbo ènìyàn nínú ẹsẹ̀ yẹn, nínú èdè Gẹ̀ẹ́sì a sọ pé context, nínú context yẹn gbogbo ènìyàn ó tọ́ka sí irú èèyàn méjì, àwọn Júù àti àwọn aláìkọlà. Ìyẹn ni gbogbo ènìyàn tí Pọ́ọ̀lù sọ tó sọ débẹ̀ yẹn. Ó wá sọ pé àti Júù o àti aláìkọlà o, gbogbo wọn pátápátá ni wọ́n ti ṣẹ̀. Nítorí náà pábánbárí òfin yẹn, nítorí pé nǹkan táwọn Júù láyé ìgbà yẹn tí wọ́n máa ń sásá bẹ́ẹ̀, tí wọ́n fi máa ń sọ pé àwọn yàtọ̀ sí àwọn orílẹ̀-èdè yòókù àti àwọn gbogbo èèyàn yòókù ni pé àwọn ní májẹ̀mú pẹ̀lú Ọlọ́run tó yàtọ̀ sí gbogbo èèyàn yòókù. Ọlọ́run ti ya àwọn sọ́tọ̀, àwọn yàtọ̀ sáwọn yòókù, àti òfin táwọn wà lábẹ́ ẹ̀ gan, ó fi ìyàtọ̀ sí àwọn, ó jẹ́ káwọn, ó jẹ́, ó fi àmì wípé àwọn yàtọ̀ sí àwọn yòókù. Nǹkan tí Pọ́ọ̀lù ṣe nínú ìwé Róòmù yìí láti orí kìíní títí di ẹsẹ̀ títí di orí kẹta yìí, ó ní láti lè fi hàn wọ́n wípé kò sí nǹkan kan tó special nípa wọn. Ìyẹn ni wípé àwọn gan àti àwọn o àti àwọn aláìkọlà, nǹkan kan náà ní gbogbo ìwájú Ọlọ́run, àti pé gbogbo èèyàn ti wà lábẹ́ ẹ̀ṣẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tó fi sọ wípé ó ní pé nítorí pé gbogbo wa ni a sáà ti ṣẹ̀ tí a sì ti kùnà ògo Ọlọ́run, àti Júù o àtẹni tí ò ń ṣe Júù o, gbogbo èèyàn ló ti ṣẹ̀. Nítorí náà òfin yẹn tí a fún wọn ní abẹ́ iṣẹ́ ìránṣẹ́ Mósè kò ń ṣe wípé kí wọ́n ó lè tẹ̀lé kí wọ́n àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ rárá, láti fi àìlá bí wọ́n ṣe jẹ́ aláìlágbára, láti fi hàn, láti show weakness wọn, kí wọ́n ó lè mọ̀ wípé àwọn nílò Kristi, àwọn nílò olùgbàlà. Nítorí pé ẹni tó bá lè ran ara rẹ̀ lọ́wọ́ kò nílò olùgbàlà. Ẹni tó bá yẹ pé ó lè, ó tó yẹ pé ó lágbára láti ṣe àwọn nǹkan yẹn, láti tẹ́ Ọlọ́run lọ́rùn, kò nílò olùgbàlà. Ṣùgbọ́n nítorí pé kí wọ́n lè rí wípé ibì kan wà tí agbára àwọn pin sí, níwọ̀n ìgbà tágbára wọn ti pin síbì kan, a jẹ́ pé wọ́n nílò ìrànlọ́wọ́. Ìrànlọ́wọ́ yẹn ò ní Ọlọ́run rán láti gẹ́gẹ́ bí kíni o, gẹ́gẹ́ bí olùgbàlà, gẹ́gẹ́ bí Kristi olùgbàlà tí ó sì wà fún gbogbo aráyé pátápátá. Nítorí náà, a ti sọ pé Kristi ni òpin òfin fún gbogbo ẹni tó bá ti gbàgbọ́ nínú Kristi. Ẹ jẹ́ ká tún wo ìwé Lúùkù láti lè mọ̀, láti lè jẹ́ ká mọ̀ wípé gbogbo àwọn àsọtẹ́lẹ̀ nínú Bíbélì àti àwọn àsọtẹ́lẹ̀ nínú Bíbélì wọ́n jẹ́ àlàyé nípa Kristi. Ẹ já wo ìwé Lúùkù orí 24, ìyẹn ní orí 24 láti ẹsẹ̀ 25 sí 27. Ó ní pé ó sì wí fún wọn pé, ẹ̀yin tí òye kò yé tí ó sì yí gbèlé àyà láti gba gbogbo èyí tí àwọn wòlíì ti wí. Kò wá yẹ kí Kristi kí ó jìyà nǹkan wọ̀nyí kí ó sì wọ inú ògo rẹ̀ lọ. Ó sì bẹ̀rẹ̀ láti Mósè àti gbogbo àwọn wòlíì wá. Ó sì túmọ̀ nǹkan fún wọn nínú ìwé mímọ́ gbogbo nípa ti ara rẹ̀. A ó rí i pé níbẹ̀, ẹsẹ̀ tá a kà yìí, àwọn ẹsẹ̀ tá a kà yìí, nǹkan tó fi hàn wá ó ní pé gbogbo àwọn nǹkan tí Mósè kọ sílẹ̀, gbogbo àwọn nǹkan tí àwọn wòlíì kọ sílẹ̀, ó jẹ́ àlàyé nípa Kristi. Nítorí náà Kristi fi hàn àwọn tí ó ń bá sọ̀rọ̀, àwọn ọmọ ẹ̀yìn tó ń bá sọ̀rọ̀ nígbà yẹn wípé àwọn nǹkan yẹn o, àwọn nǹkan tí àwọn wòlíì ti kọ síwájú o, wọ́n jẹ́ ọ̀rọ̀ nípa òun, nípa ikú òun àti àjíǹde òun. Nítorí náà nǹkan tí mo fẹ́ ká mọ̀, tí mo fẹ́ ká kọ́ jù nínú ẹ̀kọ́ tòní, òun ni wípé iṣẹ́ òfin kò lè gba ẹnikẹ́ni là, kò lè gba ẹnikẹ́ni là. Àti wípé Ọlọ́run náà tí ó lo Mósè láti fún wọn ní òfin, kò ń ṣe pé torí pé ó mọ̀ pé wọ́n lè tẹ̀lé òfin yẹn tán, nítorí pé wọn ò lè, kò sí ẹnikẹ́ni tó lè tẹ̀lé òfin yẹn tán. Mo tẹ̀ bá ń sọ wípé kò ń ṣe òfin yẹn ń ṣe òfin mẹ́wàá. Ó ju mẹ́wàá lọ. Mẹ́wàá kan wà ní Exodus orí 20 ni, ó ju mẹ́wàá lọ, torí kò oríṣiríṣi ìlànà ni Mósè tó fún wọn lẹ́yìn yẹn. Tá bá wo inú ìwé Exodus gan fúnra rẹ̀, inú ìwé Númérì, inú ìwé Deuteronomy, Leviticus, oríṣiríṣi àwọn ìlànà wọn pọ̀ jáǹtì rẹ̀rẹ̀ tó yẹ pé Mósè fún wọn. Wọn ò tiẹ̀ lè rántí ẹ̀ tán débi wípé wọn ó tiẹ̀ tẹ̀lé gbogbo ẹ̀. Bíbélì sì sọ fún wa pé ẹni tó bá tẹ̀lé gbogbo òfin ṣùgbọ́n tó rú ọ̀kan péré nínú wọn, wípé ó jẹ̀bi gbogbo ẹ̀. Nítorí náà gbogbo yẹn láti lè sọ fún wọn ni wípé iṣẹ́ òfin kò ń ṣe ọ̀nà. Ìyẹn ni wípé kò ń ṣe ọ̀nà téèyàn fi lè tẹ́ Ọlọ́run lọ́rùn, kò ń ṣe ọ̀nà tó yẹ pé èèyàn fi lè, tó yẹ pé Ọlọ́run, téèyàn fi lè ní òdodo, téèyàn fi lè jẹ́ olódodo níwájú Ọlọ́run, bí kò ṣe nípasẹ̀ Jésù Kristi nìkan. Nítorí náà ẹnikẹ́ni tó bá ti wá láti pasẹ̀ Jésù Kristi, tó ti wá látọ̀dọ̀ Jésù, tó gba Jésù ní Olúwa tó gbàlà rẹ̀, kí ni nǹkan tá a ṣe fún wọn ni wípé a ti fún un ní ìsinmi kúrò nínú àwọn òfin yẹn. Ìdí ẹ̀ tá fi ń pè ní oore ọ̀fẹ́ nìyẹn, nítorí pé a ó gba ìdáláre òdodo tó jẹ́ wípé ó kọjá nǹkan tó jẹ́ pé ó ju ìlàkàkà wa lọ, tó ju agbára wa lọ, tó jẹ́ pé agbára, tó jẹ́ pé a ò lè rí gbà tó bá jẹ́ pé agbára wa nìkan. Ìdí ẹ̀ tá fi ń pè ní oore ọ̀fẹ́ nìyẹn. Oore ọ̀fẹ́ tá a sì ń sọ yìí nípa ìgbàgbọ́ ni, nípa oore nínú Kristi ló wà. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.